وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، نحمده ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وعلى جميع صحابته وعلى جميع آبائه وإخوانه من الأنبياء والمرسلين وسلم تسليما كثيرا. Adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run, a yìn Ọlọ́run, a fi ògo fún ọba náà, a sì wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ ọba náà, a sì wá ìmọ̀nà rẹ̀, a wá ìṣọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run ọba yìí kó ní gbogbo ibi tí gbogbo ibi iṣẹ́ aburú àti gbogbo kan tí ń jẹ́ aburú tí máa ń tara ọwọ́ ọmọ èèyàn jáde, tàbí àwọn aburú tó já sí pé yóò máa tara inú ẹ̀mí tẹ́mi máa ń pa wá láṣẹ láti ṣe. Ọlọ́run kí ó ṣọ́ wa ń bẹ̀, kọ́lọ́run náà kí ó fi ọ̀nà fi mọ̀ wá, nítorí pé ní tí Ọlọ́run bá bá fi mọ̀nà òun náà ní ó mọ̀nà. Kọ́lọ́run má ṣì wá lọ́nà o, gbogbo ẹni tọ́lọ́run bá ṣì lọ́nà, ẹni tó lè fi ọ̀nà fi mọ̀ ń tọ̀hún kò sí. A jẹ́rìí pé kò sí ọba kan àyàfi Ọlọ́run, kò sí Ọlọ́run ọba míì tó yẹ ká sìn, Ọlọ́run míì tó yẹ ká sìn, olùjọ́sìn fún kan lẹ́yìn Ọlọ́run kò sí mọ́. Ọlọ́run nìkan ṣoṣo kan ṣo náà ni, ọba tí ò lórogún, ọba tí ò lálàfiwé, ọba tí ò lálàfijọ, ọba tá à ń wí kọjọ ẹnìkan nìkan ò sì jọ, ọba àgbàlagbà, ọba alágbára jùlọ ni. Kóró kan ṣo náà nínú ọlá ẹ̀, nínú iṣẹ́ rẹ̀, nínú ara rẹ̀. Àtiwá jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallama, òjíṣẹ́ Ọlọ́run ọba ní í ṣe, ẹrú Ọlọ́run ọba ní í ṣe, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kí ó máa bá Nàbí Muhammad àti gbogbo àwọn ará alẹ́ ànábì àti gbogbo àwọn sọ̀hábà rẹ̀, àwọn ọ̀rẹ́ rẹ̀, àwọn alábàáṣe rẹ̀ nínú àwọn muhajirina, àwọn tó ń bá aṣípò padà kúrò nílùú Mẹ́kà lọ sí Medina, àti àwọn ansor, àwọn tó ń gbà á láyè, tó ń gbà á lálejò nílùú Madina, tí wọ́n sì ràn án lọ́wọ́. Ìkẹ́ Ọlọ́run náà, ọlá Ọlọ́run náà kó máa lọ bẹ́ẹ̀, kó dórí gbogbo àwọn ànábì Ọlọ́run tó ń ṣáájú ẹ̀ pátápátá látòkè délẹ̀, àti gbogbo àwọn tí wọ́n wà lórí ọ̀nà sunna ànábì Muhammad títí dídọ́ gbèdé alkiyama. Lẹ́yìn wá gbà náà, a kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa wọ́n jùlọ nínú Islam ní gbogbo orígun mẹ́rin ayé, níbi tá a ti wà tá a ti ń bá wa bá ètò lọ ní ojúléeṣẹ́ amóhùnmáwòrán Sunna TV Yorùbá, àfi kíkí ọlá, àfi kíkí ọlà, àfi kíkí ìdẹ̀ra, kíkí àlùbáríkà tá a padà fi kíra wa nínú ọgbà àlùjánnà, àfi kíra wa ń pè asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatu. Ǹjẹ́ ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, àánú Ọlọ́run, orí ajẹ́njẹ́tẹ́ Ọlọ́run tí ń jẹ́ àlùbáríkà kí ó máa bá gbogbo ẹnìkọ̀ọ̀kan wa ní gbogbo ibikíbi tí a wà. Lẹ́yìn wá gbà náà, àwọn tí wọ́n gbé ilé iṣẹ́ yìí lẹ̀ tí ń já sí pé ibẹ̀ ni gbogbo àwọn tí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run, àwọn tí wọ́n ń pèpè sójú ọ̀nà Ọlọ́run, ibẹ̀ ni wọ́n ti ń wá gbà á fi jíṣẹ́ Ọlọ́run láti lè polongo ẹ̀sìn Islam fún ayé àti láti lè polongo ìwà ìjọmọlúàbí fún ayé àti ìpè ayé sí àkíyèsí àti ìkọ̀ fún ni nípa gbogbo nǹkan tí ń jẹ́ ìwà àbàjẹ́. Àwọn ẹnìkan ni wọ́n gbé iléeṣẹ́ náà lẹ̀, ni wọ́n ná owó, ni wọ́n ná gbogbo dúkìá, wọ́n ná gbogbo nǹkan tọ́lọ́run bùn wọ́n síbẹ̀. Àwọn ọmọ bàbá wa Alhaji Seifu Saka Àríkọ́ṣe, látòrí bàbá wa tí wọ́n jẹ́ olórí, bàbá wa Alhaji Abdulrazak Seifu Saka Àríkọ́ṣe, àtàwọn àbúrò wọn Haji Musa Seifu Saka Àríkọ́ṣe, Haji Yakuba Seifu Saka Àríkọ́ṣe, tí ààyè ò lè gbà wá láti máa dárúkọ gbogbo wọn, àfi àwọn tí a dárúkọ yìí, a kí wọn, a sì fi wọn fi kí gbogbo àwọn yòókù náà. Ọlọ́run má sábà wa dúpẹ́ fún wọn, Ọlọ́run má sábà wa kí wọn. Ìsìláàmù dúpẹ́ fún yín, èyí tẹ́ ń ṣe yìí nínú Ìsìláàmù tọ́já sí pé ẹjogún ìṣẹ̀lẹ̀ látara bàbá tó bí yín lọ́mọ ni Alhaji Seifu Saka Àríkọ́ṣe. Ọlọ́run má jẹ́ kí alikiyama dá fún bàbá náà. Ọba tó ní kí bàbá náà kó ṣiṣẹ́ dáadáa láyé, kó wá fi iṣẹ́ dáadáa lẹ̀ fẹ̀yìn ọmọ tẹ̀sí wá gbaṣẹ́ náà tẹ̀ wá ń ṣe é. Ọlọ́run ọba má jọ pin lórí tìyín náà, wá jẹ́ káwọn ọmọ àtàwọn ọ̀rọ̀mọdọ́mọ kí wọ́n gbà á ṣe lọ́dọ̀ tẹ̀yìn náà, kọ́lọ́n wá fi àlìjáná onídàára kó fi san bàbá wa náà lẹ́san, insha Allah bí idhnillahi ta'ala. Naam. Akí àwọn bàbá wa tí wọ́n jẹ́ elétò, tọ́já sí pé àwọn náà ni wọ́n gbé ètò iléeṣẹ́ Sunna TV, àwọn náà ni wọ́n gbé dání tí wọ́n sì ń tò sí sì ń gba títò. Bàbá wa Fadilata Sheikh Ad-Doctor Abdulrahim Shetu Sani, Ọlọ́run má ṣe járe yín pé Ọlọ́run jẹ́ Kẹ́mi wọn ogun, Ọlọ́run bá fún wọn lálàáfíà, làákàyè, òye, ọpọlọ, ìmọ̀ tí ẹ fi ń gbé ètò náà kalẹ̀, tẹ́ fi ń fún wa ní àwọn àkọlé, àwọn wáàsí lọ́lọ́kanjọ̀kan tí kan ọ̀jọ̀ lọ́lọ́kanjọ̀kan táwa fi ń ṣàlàyé fún aráyé báyìí. Ọlọ́run ní ba làákàyè náà jẹ́, kò sì ní ba ọpọlọ náà jẹ́. Gbogbo tí ń jẹ́ ìmọ̀ àti ẹ̀bùn tọ́lọ́run bùn yín, Ọlọ́run ní jẹ́ kẹ́ ṣàfẹ́kù rẹ̀. Ẹ̀yin náà ẹ wá ṣe eléyìí, ẹ wá ṣe ibẹ̀ títí ẹ fi lé àwọn ọmọ lọ́wọ́. Alibarika la ilaha illallah. Naam. Gẹ́gẹ́ bí àkọlé wáàsí wa àti ọ̀rọ̀ tá a fẹ́ sọ ní dédé àsìkò yìí, òun náà ni ọ̀rọ̀ nípa ogun Badr, Gazwatu Badr al-Kubra, ogun Badr, yẹn ni pé ogun tí Ànábì jà, a fẹ́ lè sọ pé òun ni ogun àkọ́kọ́ tí ó ṣẹlẹ̀ nínú Islam, tó já sí pé Ànábì gan pàápàá òun ló lead, òun ló ṣaṣáájú àwọn ọmọ ogun mùsùlùmí lọ sínú ogun náà. Láì ní gbarawa ní àsìkò, ogun Badri, àwọn nǹkan tí a fẹ́ ṣàlàyé fúnra wa ń bẹ̀, a ṣàlàyé fúnra wa nípa kí ló fa ogun yìí, kí ló bí, ibo ni ogun náà ti ṣẹlẹ̀, kí ni àbájáde ogun náà, kí wá ní àwọn ẹ̀kọ́ àti ọgbọ́n àti òye tí a fẹ́ rí kọ́ lára ìṣẹ̀lẹ̀ ogun Badr. Naam. Àkọ́kọ́, ohun tí ogun Badr, ibi tó ṣẹlẹ̀, gbèríko tó ti ṣẹlẹ̀, àyè ibi tó ṣẹlẹ̀, àyè náà ni wọ́n ń pè ní Badru, àyè náà ni wọ́n fi sọ orúkọ ogun náà. Gbèríko kan ní tí ń bẹ láàrin ìlú Maka sí ìlú Madina, lọ́jà sí pé inú gbèríko yìí, ibẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn oníṣòwò níjọ́ náà lọ́hùn, àwọn tí wọ́n máa ń jáde ńlé níjọ níjọ, tí wọ́n ń di àwọn òkété ẹrù kúrò ní Maka lọ sí ilẹ̀ Sham, lọ sí ilẹ̀ Sírí láti lọ tajà, láti lọ rajà. Ibẹ̀ ni wọ́n máa ń sábà gbà kọjá. Àyè tí a wí, àyè Bádùrù yìí, àyè kan ní ó ń bẹ ní apá ọ̀tún ibùwọ̀ oòrùn ìlú Madina, ní nǹkan bíi kìlómẹ́tì 160, 100, kìlómẹ́tì 165, òun náà ni ó fi jìnnà sí ìlú Madina. Ìlú yìí tá ń pè ní Bádùrù yìí, ìrìn tí ń bẹ láàrin ìlú náà sí ìlú Maka, kìlómẹ́tà 310 ló fi jìnnà sí ìlú Maka. Ìṣẹ̀lẹ̀ yìí ó ṣẹlẹ̀ nínú oṣù Ramadana ní ọjọ́ 17 oṣù Ramadana ní ìṣẹ̀lẹ̀ ogun Badiri ó ṣẹlẹ̀ ní ọdún kejì tí Anabi Muhammad sallallahu alayhi wa sallam tí ó ṣe ìjìra. Ọdún kejì tí Anabi Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe ìjìra ní ọjọ́ 17 nínú oṣù Ramadana ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Tí a bá wò ó lé ní, a wá rí pé ọjọ́ yìí àti ọdún yìí ó ń dọ́gba mọ́ déètì tí àwa ń kà lé ní tó di 2026 lé ní, tí ń jẹ́ 2026 lé ní. Déètì náà ó ń dọ́gba mọ́ déètì níjọ́ tí ogun Bádùrù ṣẹlẹ̀. Déètì táwa ń kà lé ní, déètì náà ó ń jẹ́ 624, l'an 624, ní ọdún 624, ọdún 624, ní ọdún 624, ọdún tí àwa mọ̀ tá ń kà lé ní, ọdún náà ni ogun Bádìrì, ìṣẹ̀lẹ̀ Bádìrì ó ṣẹlẹ̀ ní gbèríko tá ń pè ní Bádìrì. Kí ni nǹkan tí ó jẹ́ okùnfà ìwáyé ogun yìí? Ohun tí ó jẹ́ okùnfà ìwáyé ogun yìí, òun náà ni wípé àwọn mùsùlùmí, àwọn ará Maka, nígbà tí Ọlọ́run gbé Ànábì Muhammad dìde láti lè wá jíṣẹ́ fún ayé, láti lè wá fi Ìsìláàmù fi hàn wọ́n, fi mọ̀ wọ́n, pèpè wọ́n sínú Ìsìláàmù, àwọn ará Maka kọ̀, àwọn Kùrẹ́ṣí wọ́n kọ̀, wọ́n takò ànábì. Gbogbo àwọn díẹ̀ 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 tó bá gbà fún ànábì níjọ́ náà lọ́hùn, wọ́n ń kónira bá wọn, wọ́n ń jẹ wọ́n níyà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ tí ààyò lè gbà wá láti lè fi mẹ́nu kàn án níbi tá a wà yìí, kó tó di bí pé Ọlọ́run wá yọ̀ǹda fún ànábì Muhammad pé kí ó ṣípò padà kúrò nílùú Maka lọ sí ìlú Madina. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sàábẹ́ńjọ́ náà lọ́hùn, tí wọ́n bá fẹ́ kó ń lu Maka, àwọn ará Maka gba gbogbo dúkìá wọn, wọ́n gba gbogbo owó wọn, wọ́n gba gbogbo nǹkan ní wọn pé bẹ́ẹ̀ bá kó ní Maka, tó bá gbẹ́ bá lọ Madina náà ni dúkìá yìí ní báyìí lọ́bẹ̀, wọ́n á gbà lọ́dọ̀ wọn ní tipátipá. Jùlọ́jùlọ àwọn àlejò tí wọ́n wá sí ìlú Maka níjọ́ náà lọ́hùn, gẹ́gẹ́ bí Suhaib Arumi, Salman Alifarisi àtàwọn ẹlòmíì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, níjọ́ tó ń fẹ́ ṣe híjírá, àwọn ará Maka ń sọ fún ọjọ́ náà lọ́hùn pé à níjọ́ tẹ́ wá Maka ẹ̀ mú kankan wá Maka, Maka lẹ́dẹ̀ lẹ́dọ̀lówó lẹ́dọ̀lọ́lá lẹ́dọ̀ onídùkìá, bẹ́ẹ̀ bá kó tó wáyé pé bá fẹ́ kó Maka náà ni, tẹ́ ń gbé ẹ lọ sí ìlú Madina náà ni, gbogbo dúkìá yín ẹ dà gbogbo ẹ lẹ̀, ẹ lọ sí ìlú Madina láì mú kankan dání. Àwọn mùmínì òdodo yìí tí wọ́n gbà fọlọ́hun tán, wọn a máa gbà ń pé a gbà bẹ́ẹ̀ pé ká yọ̀ǹda dúkìá wa fún wa, ká gbé ẹ̀sìn wa, ká gbé sálọ ìlú Madina, ká fi lè lọ́ráyè fi sìn Ọlọ́run ọba gẹ́gẹ́ bí ó ṣe tọ́ àti gẹ́gẹ́ bí ó ṣe yẹ. Àìmọye àwọn nǹkan bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ tó já sí pé àwọn kèfèrí Mákà Wọ́n dáwọ́lé dúkìá àwọn mùsùlùmí tó ń fi ṣe hijira. Ànábì àti máa wá wò ó pé àwọn mùsùlùmí gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ní kankan lọ́wọ́ mọ́. Àwọn ará Mákà ti gba dúkìá wọn. Nígbà tó wá di ọdún yìí, tó di inú déètì, Ànábì wa gbọ́ pé àwọn ń ṣòwò, àwọn tó ń ṣòwò nílùú Mákà tí wọ́n máa ń kó àwọn ẹrù, àwọn nǹkan tí wọ́n fẹ́ tà, àwọn ọjà, wọ́n ń kó lọ sílẹ̀ Sham. Wọ́n ti wà lérí ọ̀nà o, wọ́n ti ń lọ, wọ́n ti lọ Sham, wọ́n ti ń padà pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ òkété òkété ẹrù, òkété owó. Ẹni tí máa ń sábà darí wọn jọ náà lọ́hùn, òun náà ni Abu Sufyan. Ànábì gbìrò ń pé wọ́n ń bọ̀ lọ́nà. Ànábì wá pé àwọn ará, àwọn sàábẹ́ Ànábì, àwọn sàábẹ́ yẹn pé a gbọ́ ń pé àwọn oníṣòwò, àwọn tí wọ́n ń kó ẹrù àwọn ará Mákà lọ sí ilẹ̀ Sham láti lọ bá wọn tà, láti lọ bá wọn rà, wọ́n ń bọ̀ o. Ǹjẹ́ ẹ̀yin ará Madina, ẹ jẹ́ jáde ká lọ dáná fún wọn, ká gba dúkìá wọn, kó máa jẹ́ ìrọ́pò ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá tí wọ́n gbà lọ́dọ̀ yín nígbà tẹ́ fẹ́ ṣe híjírá, ká fi dípò ọ̀pọ̀lọpọ̀ owó yín táwọn ará Mákà tí wọ́n dáwọ́lé nígbà tí ẹ fẹ́ jáde kó nílùú Mákà wá lọ ìlú Madina. Ànábì jáde kó nílùú Maka, nílùú Madina níjọ́ náà lọ́hùn, tọkọrílé ọ̀nà ibi tí àwọn oníṣòwò náà máa ń gbà kọjá pẹ̀lú àwọn mùsùlùmí tó jẹ́ pé òǹkà wọn lọ bí nǹkan bíi 313, 313 ni Ànábì Muhammad sallallahu alaihi wa sallam ló kó jáde níjọ́ náà lọ́hùn, láì kọjá sí pé wọ́n ní àníyàn pé wọ́n fẹ́ lọ jagun. Àmọ́ wọ́n jáde ńlé láti pé káwọn lọ dáwọ́lé dúkìá àwọn ará Maka, kó fi lè máa jẹ́ ààrọ̀ fún gbogbo àwọn nǹkan dúkìá tí wọ́n gbà lọ́dọ̀ àwọn mùsùlùmí nígbà tí wọ́n fẹ́ ṣe hijira. Nígbà táwọn ẹbí jáde níjọ́ náà lọ́hùn, àwọn muhajirin, àwọn ará Maka tí wọ́n jáde, tí wọ́n kó ní Maka, tí wọ́n ṣe ìrìnàjò wá sí ìlú Madina pẹ̀lú anabi Muhammad, àtàwọn tí wọ́n gba anabi Muhammad lálejò nílùú Madina, àwọn Ansar, àwọn Ausu pẹ̀lú àwọn Khazraji, gbogbo wọn náà ni ẹsẹ̀ wọn pé nínú ìjáde yìí. Wọ́n jáde láti lọ́ọ́ ṣe kíni? Láti lọ́ọ́ dáwọ́lé dúkìá àwọn ará Maka. Nígbà tí wọ́n jáde lé, ìró kàn sí Abu Sufyan, èyí tí ń lídìí ọjà àwọn kèfèrí, àwọn Kùrẹ́ṣì bọ̀. Ìró kàn sí pé àwọn ará Madina o, ànábì pẹ̀lú àwọn sàábì ẹ̀, wọ́n ti ń bọ̀, wọ́n fẹ́ dáná fáwọn o. Abu Sufyan ti jẹ́ nìkan tó ní làákàyè pípọ̀, tọgbọ́nú tọgbọ́nta. Ó gbìyànjú, ó pààrọ̀ ọ̀nà ibi tó mọ̀ pé wọ́n lè wá pàdé àwọn láti wá gba dúkìá àwọn. Abu Sufyan ó ṣẹ́rí gba bòmíì. Àmọ́ lẹ́yìn ìgbà tó gbọ́, lẹ́sẹ̀kẹsẹ̀ tó ti gbọ́ ń pa àwọn ará Maka, àwọn ará Madina ń bọ̀, àwọn sàábì àná Muhammad ń bọ̀ láti wá gba dúkìá wọn, bẹ́ẹ̀ ló ránṣẹ́ sí ìlú Maka. Ọ̀ràn arákùnrin kan tó ń pè ní Dọ́mdọ́m ọmọ Amúrì, ọ̀ràn sí ìlú Maka pé kó lọ jíṣẹ́ fún àwọn ará Maka pé ẹ máa bọ̀ o, ẹ wá gbà wá kalẹ̀ o. Ọlọ tọrọ ìrànlọ́wọ́ agbára, ẹ wá gbà wá kalẹ̀ lọ́wọ́ ànábì, lọ́wọ́ Muhammad pẹ̀lú àwọn sàábì ẹ̀ o, wọ́n ti wá fẹ́ dáná fún wa o. Dọ́mdọ́m lọ sí ìlú Maka, ó lọ jíṣẹ́ fún àwọn Kùrẹ́ṣì. Àwọn Kùrẹ́ṣì, àwọn náà, kí ni jẹ́ bẹ́ẹ̀? Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n tara ṣàṣàṣà, wọ́n kóra wọn jọ, wọ́n ní àfi kí káwọn wá lọ kó Abu Sufyan pẹ̀lú àwọn tó wà pẹ̀lú ẹ̀, káwọn lọ ràn wọ́n lọ́wọ́, káwọn sì lọ kó wọn yọ kó lọ́wọ́ àwọn ará Madina tí wọ́n fẹ́ gba dúkìá lọ́dọ̀ wọn. Àwọn tó ń jáde ńlu Mákà ńjọ́ náà lọ́hùn láti lọ ran Abu Sufyan lọ́wọ́, wọ́n tó nǹkan bíi 1,000. Wọ́n jáde ńlé Àwọn jáde ńjọ́ náà lọ́wọ́, wọ́n jáde togun-togun ni ń gbé àyà mà kan Muhammad o, àyà kan o, yóò sì gbádùn wa lẹ́ni tá a bá lọ pàdé ẹ̀, gbogbo ohun tí ń jẹ́ agbára ẹ̀ àtòun àti gbogbo àwọn sàábì ẹ̀ á yanjú gbogbo wọn lẹ́ni. Bẹ́ẹ̀ ni wọ́n jáde kó ń lé. Nígbà tí wọ́n jáde kó ń lé tí wọ́n ń bọ̀, wọ́n dé ìlú kan, agbègbè kan, gbèríko kan tó ń pè ní Juhfa. Ibẹ̀ níṣẹ́ tuntun wá kàn wọ́n lára. Abu Sufyan tuntun ránṣẹ́ sí wọn ń pé kí wọ́n má wòlé jáde wá mọ́, pé òun ti bọ́ kó lọ́wọ́ Muhammad pẹ̀lú àwọn sàábì ẹ̀, àwọn ti ṣẹ́ ọ̀nà gbà, àwọn ti wọ́nà mí gbà. Iṣẹ́ kan àwọn Kùrẹ́ṣì, àwọn kèfèrí Mákà, iṣẹ́ kan wọn lára ní àyè tá à ń pè ní Juhfa yìí pé ẹ má wòlé jáde kó lu Mákà o, ẹ jókòó, à ń bọ̀ ńlé, àti bọ́mọ́ wọn lọ́wọ́. Gbogbo àwọn ará Mákà tí wọ́n fẹ́ jáde níjọ́ náà lọ́hùn, tí wọ́n ń jáde láti lọ́ọ́ kojú ànábì Muhammad àtàwọn sàábì ẹ̀, gbogbo wọn gbà láti padà sí ìlú Maka. Àmọ́ ẹni tó jó lórí wọn jọ́ náà lọ́hùn, Abu Jahal, Amuru ibn Hisham, Amuru ọmọ Hisham al-Makhzumiyi, òun náà pè ní Abu Jahal, òun yarí, ó ní a níbi tá a dé yà ní padà, àfi ká lọ fi ohun tá a jẹ́ ká fi hàn Muhammad lẹ́ni pẹ̀lú àwọn sàábé, á kàn wọ́n lára níbi tí wọ́n wà. Abu Jahal ó pinnu láti ń pé òun ò ní padà, ó sì jẹ́ kí gbogbo àwọn tó ń jáde kó ń lé kí wọ́n ó gbìyànjú láti lè ṣe kíni, láti lè tẹ̀ wọ́n lórí ba fún ìpinnu rẹ̀. Gbogbo wọn wọ́n múra, wọn padà sẹ́yìn, wọ́n gbéra ó di àyè ibi tí Ànábì Muhammad ti fẹ́ lọ dáná de àwọn èèyàn wọn tí wọ́n wà lẹ́nu òwò ṣíṣe. Jama, bẹ́ẹ̀ náà ni ìró ti kàn sáà Muhammad náà pẹ̀lú àwọn sahaba ń pé àwọn kèfèrí ń bọ̀ o, wọ́n ń bọ̀ tógúntógún, nítorí pé àwọn múra ogun ni, wọ́n ń bọ̀ tógúntógún. Àwọn tó ń jáde léńjọ́ náà lọ́run láwọn kèfèrí, wọ́n ń lọ nǹkan bí ẹgbẹ̀rú pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ràkúnmí, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹṣin, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ gbogbo nǹkan ìjà téèyàn fi ń jà. Bẹ́ẹ̀ náà ni wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ ràkúnmí dání, ni wọ́n ń pa, ni wọ́n ń jẹ. Kọ́dà wọ́n lójoojúmọ́ kan ràkúnmí 10 ni wọ́n ń pa, ni wọ́n ń jẹun, títí wọ́n fi dé ìlú bí tí wọ́n fẹ́ lọ jagun. Gbàtà Ànábì gbọ́ ń pé wọ́n ń bọ̀, Ànábì wá ó wá ṣe ṣáwọ́rà pẹ̀lú àwọn sàábì ẹ̀. Ànábì wá ń sọ fún wọn pé kí ni ká ṣe o, wọ́n ní àwọn kèfèrí ń bọ̀, wọ́n fẹ́ bá wa jà o. Ẹrù tá a sì fẹ́ lọ gbà lọ́dọ̀ Abu Sufyani àti débẹ̀, àmọ́ wọ́n láwọn kèfèrí ń bọ̀ lọ́nà. Ànábì ṣe ṣáwọ́rà pẹ̀lú àwọn sàhábà rẹ̀. Ń bẹ nínú wọn jọ́ náà lọ́hùn tí wọ́n lòdì sí pé káwọn lọ jagun. Dípò wọ́n ní pé ó ń ṣe Ọlọ́run nígbà tó ta jáde kó ní Madina, àsọ̀npé a fẹ́ lọ jagun, a fẹ́ lọ gba ẹrù wọn ni, àmúra ogun dání. Àwọn tí wọn, àwọn apá kan wọ́n lòdì sí i, àmọ́ àwọn apá kan àwọn ní rárá, ohun tí ànábì fẹ́ òun làwọn bá ànábì fẹ́. Tó bá yẹ pé káwọn lọ jagun náà ni ó ti yá, àwọn wà pẹ̀lú ànábì Muhammad sallallahu alayhi wa sallama, kò sí wàhálà, àwọn lọ ja ogun, àwọn ó dúró ti Muhammad. Nínú àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀ níjọ́ náà lọ́hùn, Abubakar ọjọ́ kan, Umar bin Khattab radiyallahu anhu òun náà ọjọ́ kan. Nínú àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀ níjọ́ náà lọ́hùn, gbogbo àwọn aláwọ̀ àwọn tó ń ṣe hijira pẹ̀lú ànábì Muhammad ni àwọn muhajirin. À ń pè bàbá kan ní Mikdad ọmọ Amuri, òun náà sọ pé Muhammad, àwa jáde pẹ̀lú ẹ̀, àwa á jáde pẹ̀lú ẹ̀ lọ sí Badiru, á lọ bẹ ẹja ogun, á sì dúró tiẹ̀. A ní ṣiṣẹ́ àwọn ọmọ Israẹla tí wọ́n sọ fún anabi Musa pé izab anta wa rabbuka faqatila inna hauna qa'idun.
Àní takété sí ẹ. Àwọn ọmọ Israẹli tí wọ́n sọ fún ànábì Musa pé ìwọ Musa pẹ̀lú Ọlọ́run ẹ lọ jagun, àwa dúró bẹ́ẹ̀, àní bẹ́ẹ̀ àlè lọ bẹ́ẹ̀ jagun kan. Dájúdájú àwa àwọn àsáábì rẹ Muhammad, jùlọjùlọ àwa ará Mákà tá a bẹ́ẹ̀ jáde kó ní Mákà lọ Madina, á wà pẹ̀lú ẹ. Ọ̀ya gbéra ńlẹ̀ láti wá lọ jagun pẹ̀lú Ọlọ́run ọba rẹ, àtàwa náà, àwa náà á sì wà pẹ̀lú ẹ. Mo fi àbàbá yìí ń sọ fún Muhammad jọ náà pé mo fi Ọlọ́run ọba fi búra fún ẹ pé gbogbo ibikíbi tó bá gbé wa lọ, ó rí wa lẹ́nu tó jásí pé a máa jagun lọ́tún, a máa jagun lọ́sìn, àní fẹ̀rẹ̀ Muhammad lẹ̀. Nígbà tára bàbá yìí sọ bẹ́ẹ̀, inú ànábì Muhammad dùn. Àmọ́ ńjọ́ náà lọ́hùn, tá a bá wo nǹka àwọn muhajirin, àwọn tó kó ní Maka lọ sí Madina tí wọ́n wà pẹ̀lú ànábì Muhammad, wọn ò tó àwọn ará Madina, àwọn Ausu pẹ̀lú Khazraj. Ànábì ń retí káwọn ará Madina náà kí wọ́n sọ̀rọ̀. Ànábì ń sọ pé ashiru alayya ayu Anas, ẹ̀yin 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 náà sọ sí bàbá kan à ń pè ní Sa'd ọmọ Mu'az nínú àwọn ará Madina ni, wọn náà wá dìde. Wọn ní a ọjọ́ bí ọ̀rọ̀ tó sọ yìí rẹ Muhammad, èyí òjíṣẹ́ Ọlọ́run, ọjọ́ bá wà ló ń bá wí, àwọn ará Madina ló ń bá wí. Ànábì wa ní bẹ́ẹ̀ ni. Bàbá yìí náà wọn náà wá dìde ń pé Muhammad, a ti ṣàdéhùn fún, a ti gbà fún ẹ pẹ̀lú ògùn Ọlọ́run, àwa náà wà pẹ̀lú ẹ, gbogbo ibikíbi tó bá ń lọ nínú ogun jíjà, á wà pẹ̀lú ẹ, á lọ bẹ́ẹ̀ jagun. Báyìí òun náà ni Ànábì Muhammad sallallahu alaihi wasallam wọ́n ṣe gbéra kúrò láàyè náà, àwọn náà kọjá. Nígbà tí wọ́n lọ, wọ́n tètè dé àyè Bádìrù yẹn, ogun ibi tí wọ́n ti jagun yẹn, Ànábì tètè dé gbèríko yẹn ṣáájú àwọn kèfèrí. Omi kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, kànga kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, kànga yẹn gan-an wọ́n ń pè ní Bádùrù. Kọ́dà orúkọ kànga yẹn ní ìgbèríko yẹn fi gborúkọ jẹ́. Ànábì sáré, Ànábì ti dédi kànga yẹn ṣáájú káwọn kèfèrí tó dé. Ànábì wá dúró ṣáájú kànga. Arákùnrin kan wọ́n ń pè ní Al-Hubbab ọmọ Munzir, ọba ń sọ fún Ànábì Muhammad pé ibi tó dúró sí, ṣé Ọlọ́run ló pa ẹ́ láṣẹ bẹ́ẹ̀ ni kàbí ọgbọ́n orí rẹ̀ làákàyè? Ànábì ní ọgbọ́n orí mi ní làákàyè mi. Hubbab sọ fún Ànábì pé àní dúró síbí, ẹ jẹ́ ká fi kànga sẹ́yìn wa, ẹ jẹ́ ká gbàgbájú, ẹ jẹ́ ká ṣíwájú kànga, ibi tá a bá dúró sí kànga kó wà lẹ́yìn wa. Táwọn kèfèrí bá dé, wọn ò ní ráyè débi omi tí wọ́n fi máa rí omi mu, àwa sì máa rí omi mu. Ànábì ní làákàyè tó gbé wáyé làákàyè gidi ni. Bẹ́ẹ̀ ni wọ́n àwọn Muhammad sallallahu alayhi wa sallam ni wọ́n dé àyè ogun Badiri. Àwọn kèfèrí pápá àwọn náà ń bọ̀, wọ́n ń rọ́lẹ̀ bọ̀ pẹ̀lú gbogbo ohun tí wọ́n kó já nínú nǹkan ìjagun, nínú nǹkan, nínú dúkìá. Anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi wa ọwa tó àwọn ọmọ ogun ẹ̀. Nígbà tó tó àwọn ọmọ ogun ẹ̀, anabi wa ń ṣe àdúrà níjọ́ náà lọ́hùn. Anabi wa ń ṣàdúrà lẹ́yìn ìgbà tánábì gbìyànjú tó tó gbogbo gbìyànjú téèyàn lè gbà láwọn nǹkan téèyàn lè mú dání àtàwọn gbogbo ètò téèyàn lè tò téèyàn fi jagun. Lẹ́yìn ìgbà tánábì tó tán, anabi ò tún ṣe kí ni, kò gbójúlé agbára ẹ̀, kò gbójúlé ọgbọ́n ẹ̀, kò gbójúlé ètò ẹ̀, ó tún padà padà sọ́dọ̀ Ọlọ́run Ọba. Anabi wa ń ṣàdúrà níjọ́ náà lọ́hùn. Anabi ń ṣàdúrà ń pé Ọlọ́run Ọba o, ìwọ ló ti sọ ń pé ó máa ràn mí lọ́wọ́ ní gbogbo ibikíbi tí n bá dé lọ́jọ́ tèmi, ìwọ Ọlọ́run Ọba ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, má jẹ́ kí ogun jẹ wá lé ní. Anabi wọn sọ gbólóhùn kan fọ́lọ́hun, ó ní Allahumma in tahlika hadhihi al-usaba min ahli al-islam la tu'bad fil ardi. Ọlọ́run o, òǹkà wa lórí bó ṣe rí 300 ó lé níwájú 1,000. Ìwọ Ọlọ́run o, tọ́ ọba lè fi pa, ọba lè jẹ́ káwọn kèfèrí kí wọ́n rí àwọn òǹkà kékeré yìí, àwọn mùsùlùmí kí wọ́n rí wa pa lẹ́nìí, kí wọ́n rí wọn pa wọn, tó bá lọ jẹ́ kó ogun jẹ wá lẹ́nìí, ìwọ Ọlọ́run ò ní ẹni sìn ẹ́ lórílẹ̀ o, ò tún ní ẹni sìn ẹ́ lórílẹ̀ ayé mọ́. Bẹ́ẹ̀ lànàbí ń bẹ Ọlọ́run, bẹ́ẹ̀ lànàbí ń sunkún síwájú Ọlọ́run, bẹ́ẹ̀ lànàbí ń pe Ọlọ́run pé Ọlọ́run o, àní tó bá lọ jẹ́ kí wọ́n rí wa pa lẹ́nìí, ìwọ Ọlọ́run ọba o, tó bá lọ jẹ́ kí wọ́n rí àwọn mùsùlùmí ṣe léṣe lẹ́nìí, ò ní rẹ̀ ní sìn ẹ́ mọ́ o. Abubakar wa lọ fọ ọwọ́ lọ fọ gbà náà Muhammad léjìká ń pè wọ ẹwẹ́ òjíṣẹ́ Ọlọ́run, fọkànbalẹ̀, Ọlọ́run yóò ṣíkà àdéhùn ẹ̀ fún ẹ lénìí, Ọlọ́run yóò gbàdúrà ẹ lénìí, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n pa wá run lénìí, gbogbo ohun tó ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run lọ́lọ́run ó ṣe fún ẹ lénìí. Bẹ́ẹ̀ ni Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, bẹ́ẹ̀ ló ń bẹ Ọlọ́run bẹ́ẹ̀ títí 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 tí àánú Ọlọ́run bẹ́ẹ̀ sì sọ̀kalẹ̀. Ọlọ́run kọ́kọ́ wá rọ òjò nítorí pé gbàgede ibi tí wọ́n fẹ́ jagun Yẹ̀pẹ̀ ń bẹ ń bẹ tọ́já sí pé yẹ̀pẹ̀ ni ó lè mú ọkàn máa ṣubú. Ọlọ́run rọ òjò ńjọ́ náà. Gbogbo àwọn kìíní ló ní ọ̀rọ̀ tọ́lọ́run sọ nípa inú Alukur'an, àmọ́ ibi tá a wà kò gbà wá láyè láti pé ká máa kan àwọn àyà Kùránì náà lọ́lọ́kanjọ̀kan. Ọlọ́run wá rọ òjò kalẹ̀ ńjọ́ náà lọ́hùn ní òjò tọ́já sí pé Ọlọ́run fi òjò ni ó fi fún àwọn mùsùlùmí, ó fi fún wọn ní fàyàbalẹ̀, ó fi fún ìmọ̀nù wọn lágbára, ó sì fi ẹsẹ̀ wọn fi rinlẹ̀. Lẹ́yìn wá gbà náà, Ọlọ́run tó wá fi oorun fi kùn wọ́n níwọ̀nba fẹ́ẹ́rẹ́fẹ́ lóhun tọ́já sí pé tí wọ́n bá sùn tán yóò wá mú agbára wá, nítorí pé àárẹ̀ ti wà lára. Gbogbo ẹ̀ lọ́lọ́run sọ sínú Alukurani fún wa nínú àwọn kàrámà, àwọn iyì tọ́lọ́run ṣe fún àwọn iṣẹ́ ìyanu tí Ọlọ́run bá ṣe fún àwọn mùsùlùmí ní inú ogun Badru. Ogun wa fẹ́ bẹ̀rẹ̀. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam wọ́n sọ fún àwọn mùsùlùmí jọ náà lọ́hùn pé wàlẹ́zì nafsu Muhammadun biyadihi la yuqatiluhum liyawma rajulun fayuqtal sabiran muqtasiban ghayra mudbiran illa adkhalahu Allahu aljanna. Nínú nǹkan tá Ànábì Muhammad tó fi ń fún wọn lákin ọkàn níjọ́ náà lọ́hùn, ń sọ fún àwọn mùmíní pé lọ́júdájú lọ́jọ́ tèmi o, mo fi ẹ̀mí ẹni tí ẹ̀mí èmi Muhammad ń bẹ lọ́wọ́ ẹ̀, mo fi búra fún yín, dájúdájú ẹnìkọ̀ọ̀kan ẹnìkan nínú yín kò ní kógun já àwọn mùsùlùmí, àwọn kèfèrí lẹ́ni. Kò sẹ́ni tí ó bá àwọn kèfèrí jà lẹ́ni tó ṣe pé yóò jà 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 bẹ́ẹ̀ títí, lẹ́ni tí ó ṣe sùúrù, lẹ́ni tí ń fi ń wá ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run, tọ́já sí pé ikú bá wá pa á, àyàfi kó wọnú àlìjánà. Inú àlìjánà ni ibùgbé rẹ̀. Dán ibi tí a bá dé ìpẹ̀lú ògùn Ọlọ́run, tó bá ti di apá kejì, a máa bá ọ̀rọ̀ lọ lórí ogun Badr.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin. Nígbàtí àwọn kèfèrí wá dé tí wọ́n sọ̀kalẹ̀ sí gbàgede ibi tí wọ́n ti jagun yìí, àwọn èèyàn mẹ́ta wọ́n ń pè kíríkà ní mubaraza lọ́dọ̀ àwọn Lárúbáwá. Tí wọ́n bá fẹ́ bẹ̀rẹ̀ ogun, àwọn ẹnìkan jáde ń pé ẹ yọ ẹnìkan jáde nínú yín kó wá bá mi kájọ fi ìjà fi kójà, káwọ ẹni tó ṣẹ́gun ara wọn. Àwọn èèyàn mẹ́ta jáde nínú àwọn kèfèrí ńjọ́ náà lọ́hùn: Utuba ọmọ Rọ̀bíà àti Sheiba ọmọ Rọ̀bíà àti Walidu ọmọ Utuba. Wọ́n jáde, wọ́n ní káwọn kèfèrí, wọ́n ní káwọn mùsùlùmí, káwọn sàábì àná Muhammad, káwọn náà yóò yàn mẹ́ta wá, káwọn jọ fi ìjà fi kojú jà, káwọn wo ẹni tí yóò borí ara wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn ọ̀dọ́ kan nínú àwọn Ansor, àwọn ará Madina, àwọn ọ̀dọ́ ni àwọn náà jáde, wọ́n fẹ́ kojú wọn. Àwọn ọ̀dọ́ yìí, à ń pè nìkan ní Aufu nínú wọn, à ń pè ẹnìkan ní Maunzu. Àwọn méjèèjì wọn bàbá kan náà ni wọn, ọmọ ìyá kan náà ni wọn. Bàbá wọn jẹ́ Harith, ìyá wọn jẹ́ Afrao. À ń pè nìkan ní Abdullahi ọmọ Rawaha. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta jáde pé àwa alákojú yín. Àmọ́jọ́ náà lọ́hùn, àwọn sàábì àná Muhammad tó ń jẹ́ àwọn muhajirina, àwọn tó ń bá àná Muhammad ṣe hijira kò ní ìlú Maka lọ sí Madina, tí wọ́n tún jẹ́ fámílì ànábì, wọn ní rárá, ẹ̀yin kọ́ lẹ́ ṣiṣẹ́ yẹn, àwa tá a ṣe jẹ́ àwa la lẹ́tọ̀ọ́ pé ká ṣiṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ ni Hamza jáde, Ibn Abdul Muttalib, ọ̀nkọ́ ànábì Muhammad. Aliyu náà jáde. Ẹ̀rí lẹ́yìn wá gbà náà, Ubaida ọmọ Haris, òun náà jáde. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn fámílì ànábì Muhammad ni wọ́n ní ẹ jẹ́ ká lọ kojú wọn. Hamza ó kojú Utuba ọmọ Rọ̀bíà, Aliyu kojú Sheiba ọmọ Rọ̀bíà, ẹ̀rí Ubaida òun kojú Alwalid. Nígbà tí wọ́n bẹ̀ sí jagun, tí wọ́n bẹ̀ sí fi dà fi bára wọn jà, Hamza Ọbẹ̀rì Utuba, ọ̀yẹ́jú ẹ̀. Aliyu òun náà bẹ̀rì Sheiba, ọ̀yẹ́jú ẹ̀. Wọ́n á rí pé Ubaida òun pẹ̀lú Walid wọ́n ń kó bẹ́ẹ̀ ni Aliyu pẹ̀lú Hamza wọ́n ràn ọmọ ìyá wọn Ubaida, wọ́n ràn lọ́wọ́. Àwọn náà wọ́n pa ẹnìkẹta nínú àwọn kèfèrí. Nígbà tí wọ́n pa wọ́n tán, ibẹ̀ lógun wá bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ làwọn kèfèrí àtàwọn mùsùlùmí wọ́n á wọnú ara wọn, wọ́n bẹ̀ sí para wọn. Ànábì wa ìgbà náà lànábì kígbe, ànábì ní ó yá ẹ dìde. Ànábì ní kúmù ila jannatin arduha samawatu wal ard. Ànábì ní ó yá ẹ̀yin mùsùlùmí, ó yá ẹ dìde, ẹ dìde. Gbogbo ẹni tó fẹ́ wọ àlìjánà, ẹ dìde kẹ́ ẹ wá ibi tí ẹ ti fẹ́ gbà wọnú ọgbà àlìjánà. Àlìjánà tó já sí pé títóbi rẹ̀ ó ju gbogbo sánmọ̀ méjèèje lọ, ó ju gbogbo ilẹ̀ méjèèje lọ. Ó yá ẹ dìde, ẹ wá lọ wọnú àlìjánà. Gbogbo ẹni tó bá ti lè jagun lẹ́ni, tó bá tán síbẹ̀, inú ọgbà àlìjánà ní lọ. Bẹ́ẹ̀ ni ogun bẹ̀rẹ̀, gbogbo ṣe bẹ̀rẹ̀ nù ni. Ànábì Muhammad wa sọ fún Aliyu pé kó bu yẹ̀pẹ̀ fóun. Aliyu wa bu yẹ̀pẹ̀ fún Ànábì Muhammad. Ànábì wa fún yẹ̀pẹ̀ ni. Nígbà tá ànábì fún yẹ̀pẹ̀ ni níjọ́ náà lọ́hùn, yẹ̀pẹ̀ tá ànábì fún wọn ní gbogbo, kò sí kèfèrí kan, gbogbo àwọn kèfèrí tí wọ́n jagun, kò sí nínú wọn tọ́já sí pé yẹ̀pẹ̀ ẹnì kọ̀ọ̀kan lójú náà. Gbogbo ojú wọn, àwọn òkúta kéékèèké, Ọlọ́run wá ní kí yẹ̀pẹ̀ ẹnì kan kárí gbogbo wọn, ó kó sí wọn lójú tí wọn ò gbádùn ojú wọn mọ́ lẹ́ni tí ń jagun. Nínú àwọn nǹkan tọ́lọ́run tó ṣe fún ànábì Muhammad lójú ogun yìí, nígbà tí wọ́n ń ja ogun yìí lọ́wọ́, ànábì ń sọ fọ́lọ́run pé ìrànlọ́wọ́ rẹ̀, ìrànlọ́wọ́ rẹ̀, ìrànlọ́wọ́ rẹ̀, ràn mí lọ́wọ́, ràn àwọn mùsùlùmí lọ́wọ́, má pa àwọn èèyàn yìí rẹ̀. Tó bá lọ pa àwọn ìjọ mùsùlùmí rẹ̀ lẹ́nìí, o mà ní rẹ́ni sìyẹn lórílẹ̀ ayé mọ́. Ọlọ́run wa sọ àwọn màlẹ́kà kalẹ̀. Ọlọ́run ní istastaghithuna rabbakum fastajaba lakum anni mumiddukum bi alfi min malaikati murdifin. Ọlọ́run ní Ọlọ́run wọn rán àná Muhammad létí pé ẹ má gbàgbé nígbà tẹ́ ń wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba yín nínú ogun Bádùrù, nínú ogun Bádùrù, nígbà tẹ́ ń wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba yín, Ọlọ́run ní mo dá yín lóhùn. Ọlọ́run ní mo sọ màlẹ́kà bí 1,000 kalẹ̀ fún yín pé kí wọ́n máa pa àwọn kèfèrí nínú ogun Bádùrù yìí. Nínú àwọn àríṣẹ́mọ̀ tọ́lọ́run ṣe fún àwọn mùsùlùmí, nínú àwọn àránṣe tọ́lọ́run ṣe fún àwọn mùsùlùmí, Ọlọ́run sọ àwọn màlẹ́kà kalẹ̀ tọ́já sí àwọn màlẹ́kà wọ́n wá kún àwọn mùsùlùmí tí wọ́n fi ń bá àwọn kèfèrí jà. Ogun yìí ní agbára ní ọjọ́ tá à ń wí, ní ọjọ́ 17 oṣù Ramadana ní ọdún kejì tí Anabi Muhammad sallallahu alaihi wa sallam tó ṣe ìjìra, tí ń jẹ́ l'an 624, ọjọ́ jimá. Ogun yìí ní agbára tó jẹ́ sí pé ogun wa ń lọ, àwọn mùsùlùmí ń le kokokoko mọ́ àwọn kèfèrí pẹ̀lú ń pòǹkà àwọn tó nǹkan kan, 313 níwájú 1,000. Àwọn mùsùlùmí ń le kokoko mọ́ àwọn kèfèrí, wọ́n ń pa àwọn kèfèrí nípakúpa. Jàmá, la ilaha illallah. Ńgbà tí wọ́n ja ogun yìí débi tí wọ́n jà á dé, ogun yìí ó wá lọ débi pé Ọlọ́run fún àwọn mùsùlùmí ní ìṣẹ́gun. Ọlọ́run ní laqad nasarakumullahu bi Badrin wa antum adhillatun fattaqullaha la'allakum tashkurun. Ọlọ́run ní mi ní àdájúdájú àwa la ràn yín lọ́wọ́ nínú ogun Bádùrù níjọ́ tó já sí pé ẹ jẹ́ nǹkan kan, ẹ lágbára kan, ẹ lè dá nǹkan kan ṣe ńjọ́ náà lọ́hùn, tó bá já sí pé agbára yín la fẹ́ fi lẹ̀ pẹ̀lú àwọn kèfèrí. Àmọ́ agbára ìmọ̀ọ́nù, ìgbàgbọ́ Ọlọ́run àti ìdúrótọ́ Ọlọ́run àti ìgbàfọ́ Ọlọ́run tán tẹ́ gbàfọ́ Ọlọ́run, Ọlọ́run ni mo ràn yín lọ́wọ́ lórí wọn. Ọlọ́run ní ẹ bẹ̀rù mi Ọlọ́run o, ẹ dúpẹ́, mo ṣe yìí fún yín kẹ́fì lè máa dúpẹ́ fèmí Ọlọ́run ni. Bẹ́ẹ̀ ni lóòótọ́ Ọlọ́run ran àwọn mùsùlùmí lọ́wọ́ nínú ogun yìí débi wípé àwọn kèfèrí wọ́n rí ìnira, wọ́n rí ìpọ́njú, gbogbo agbára, gbogbo mo lè ṣe mo lè ṣe wọn, gbogbo mọ̀kápá mọ̀kápá wọn jọ náà lọ́hùn, wọ́n padà ríra wọn nínú èbúté òfo, wọ́n padà ṣòfò, wọ́n padà pàdánù ogun yìí. Wọ́n ń jagun débi wípé àwọn tí wọ́n pa wọ́n pa wọ́n, àwọn tí wọ́n ò rí wọn pa, àwọn táwọn mùsùlùmí ò rí pa, wọ́n sá eré, wọ́n bẹ́sẹ̀ rìn kó lójú ogun. Àwọn mùsùlùmí lé wọn, wọ́n ń lé wọn léré. Àwọn tó sá lọ sá lọ, àwọn tó já sí pé ìgbìyànjú wọn kò rí, kò jẹ́ kò ràn wọ́n lọ́rọ̀ kó níbi ìmóríbọ́ kó nínú mímú àwọn mùsùlùmí. Àwọn mùsùlùmí wọ́n kó wọn lẹ́rú.
Wọ́n pa wọ́n débi pé wọ́n pa nǹkan bíi 70 nínú wọn, nínú àwọn kèfèrí. Wọ́n sì kó 70 èèyàn, wọ́n kó wọn lẹ́rú wálé níjọ́ náà lọ́hùn nínú ogun yìí. Nínú àwọn tí wọ́n pa nínú ogun yìí, àwọn alẹ́nulọ́rọ̀, àwọn èèyàn kàǹkàkàǹkà nínú àwọn Kùrẹ́ṣí, àwọn kèfèrí tí wọ́n jáde níjọ́ náà lọ́hùn láti wá bá ní Muhammad jagun, ń bẹ nínú wọn tọ́já sí pé ń bẹ nínú wọn tí wọ́n bá ogun lọ, gẹ́gẹ́ bí tani, gẹ́gẹ́ bí Amr ibn Hisham al-Makhzumi táǹpẹ̀ ní Abu Jahali, ọba ogun yìí lọ. Kódà àwọn ọmọ kéékèèké méjì ni wọ́n pa. Ẹ̀rí Áwòfù pẹ̀lú ọmọ ìyẹ́ ẹ̀, ọmọ bàbá ẹ̀ táǹpẹ̀ ní Ma'udhu, àwọn ni wọ́n ń wádìí kiri wọn, àwọn wà lójú ogun Bádùrù, wọ́n sá ń béèrè, wọ́n ń béèrè kí n pé ẹni tí ń jẹ́ Abu Jahali náà nǹkan. Wọ́n á lọ bèèrè lọ́dọ̀ Abdulrahman ibùnà Awf pé Abdulrahman ọmọ Abu Jahali náà nǹkan, òun ló tọ́ka Abu Jahali fún wọn. Àwọn ọmọ méjèèjì wọ́n wá lọ bá wọ́n wá bẹ̀ sí, wọ́n bẹ̀ sí kó, wọ́n ń kó nǹkan bò, wọ́n ń kó dàbò títí Abu Jahali fi tutù, ó fi jáde láyé. Abu Jahali bá ogun yìí lọ, ogun Badru. Nínú àwọn èèkàn, àwọn èèyàn jàǹkànjàǹkàn nínú àwọn Kùrẹ́ṣì tí wọ́n bá ogun yìí lọ, à ń pè àbákan ní Umayya ọmọ Khalaf, àwọn èèkàn Mákà níjọ́ náà lọ́hùn, wọ́n bá ogun yìí lọ. À ń pè àbákan ní Utuba ọmọ Rọ̀bíà, nínú àwọn èèkàn náà ni gbogbo wọn ni wọ́n bá ogun Badru lọ, gbogbo wọn ni wọ́n jẹ́ Ọlọ́run bá ń pè tọ́já sí pé gbogbo ohun tí wọ́n kó dání lágbára kọ̀rọ̀ wọn lọ́rọ̀ kò níbi ń pé kí wọ́n fi bọ́ kò ní kán bọ́ lọ́wọ́ àwọn mùsùlùmí níjọ́ náà lọ́hùn. Nínú àwọn tí wọ́n, àwọn tí wọ́n, ńgbà tí wọ́n, ńgbà tí wọ́n ogun yìí fi, tó ogun yìí ó fi parí, a rí pé èèyàn bíi 14 ló jáde láyé nínú ìjọ àwọn mùsùlùmí, èèyàn 6 nínú àwọn muhajirina, àwọn ará Maka tí wọ́n ṣe ìrìn àjò wá sí Madina, èèyàn 8 nínú àwọn ansọ́r, àwọn tó ń gbà ní Muhammad láàyè, tó ń gbà lálejò nínú Madina, tó ń jẹ́ wọ́n jẹ́ 14, èèyàn 14 péré ló bá ogun Badru lọ nínú àwọn mùsùlùmí, nígbà tí 70 èèyàn jáde láyé nínú àwọn kèfèrí. Wọ́n tó jẹ́ pé wọ́n sì tún padà kó àwọn 70 èèyàn lọ́tọ̀ọ̀tọ̀ tí wọ́n kó wọn lẹ́rú. Nínú àwọn tí wọ́n kó wọn lẹ́rú yìí, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam gẹ́gẹ́ bí jẹ́ àánú ẹ̀, Ànábì òkùnkùn pa wọ́n, Ànábì ọ̀pá wọn, ń bẹ nínú wọn tọ́jú sí wípé wọ́n san owó ìtanràn tí wọ́n fi fi wọ́n lẹ̀, ń bẹ nínú wọn tí ò lówó lọ́wọ́ tọ́já sí pé àmọ́ ó nímọ̀ lára wọn ni àwọn ẹbẹ́ bàbá fi ẹ́ lẹ̀, ẹ̀yin tó bá nímọ̀ lára ẹ wá kọ́ àwọn ọmọ mùsùlùmí, ẹ kọ́ wọn bá ṣe ń kọ́, bá ṣe ń kà, mímọ̀ kọ́ àti mímọ̀ kà, ẹ kọ́ wọn, tó bá ti tẹ́ bá ti kọ́ wọn tán àfihàn lẹ̀. Ń sì ń bẹ nínú wọn tọ́já sí pé Ànábì ṣe, ó ṣe àmójúkò fún wọn, kò nímọ̀ tó lè fi kọ́yàn, kò lówó tó lè fi gbára ẹ lẹ̀, Ànábì tú ó tú gbogbo wọn lẹ̀ lẹ́yìn ìgbà tá Ànábì ṣàmójúkò fún wọn sallallahu alayhi wa sallama. Nígbà tí wọ́n fi parí ogun yìí, àwọn mùsùlùmí wọ́n kó nǹkan ọrọ̀ tó buhaya àti nǹkan àti àwọn òkété ẹrù ọjà àti gbogbo nǹkan dúkìá táwọn kèfèrí kó dání láti máa fi ṣe fáàrí, láti máa fi ṣe ìyànà pé gbogbo nǹkan la ní lọ́wọ́ lójú ogun yìí. Gbogbo ẹ̀ làwọn ìjọ Ànábì Muhammad, gbogbo ẹ̀ ni wọ́n dá wọlé tí ń jẹ́ àwọn nǹkan ọ̀rọ̀ ojú ogun. Ànábì sì wá pín nǹkan ọ̀rọ̀ ojú ogun náà, ó sì pín fún wọn ní déédéé àti gẹ́gẹ́ bó ṣe tọ́ àti gẹ́gẹ́ bó ṣe yẹ. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kí wá ní pàtàkì ogun Badri? Ogun Badri, kí láǹfààní tó wá jẹ jáde ń bẹ̀ fún àwa mùsùlùmí, fún Islam? Nínú àwọn nǹkan tí ọjà àǹfààní tí ogun yìí mú wáyé, ẹ rí wípé kí ogun yìí kó tó ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni àwọn kèfèrí a máa ṣe kàngbọ̀nkàngbọ̀n, àwọn kèfèrí a máa ṣakọ, àwọn Kùrẹ́ṣì àti àwọn ẹlòmíì náà láwùjọ náà níjọ́ náà lọ́hùn, wọ́n á máa pera wọn ní nǹkan. Àwọn mùsùlùmí ọ̀lẹ́nu agbára kanjọ́ náà lọ́hùn tó pé wọn ò tí ì pọ̀, òǹkà wọn ò tí ì pọ̀, agbára wọn ò sì tí ì ṣe kíni, kò sì tí ì pọ̀ tó bẹ́ẹ̀. Àmọ́ nígbà tí wọ́n ja ogun yìí, tí wọ́n ṣẹ́gun ogun yìí, ó fún Ìsìláàmù, ó fún ìjọba Ìsìláàmù, ó fún wọn lágbára, ó sọ ọ́ dẹni abiyì, ó sọ ọ́ dẹni ẹni iyì láwùjọ. Ogun yìí ó ti gbogbo agbára kan ìta kan gbọ̀n kan gbọ̀n àwọn Kùrẹ́ṣì, àwọn kèfèrí Mákà, Ogun yìí ó gé ya agbára wọn. Ogun yìí ó fọ́ wọn rúnyúnrúnyún, ó sọ wọ́n dẹni yẹ̀yẹ́, ó sọ wọ́n dẹni yẹpẹrẹ, ó jẹ́ káyé mọ̀ wípé mo ò jẹ́ nǹkan kan. Bẹ́ẹ̀ náà ni ó sì máa rí gbogbo ayé, nítorí pé súnà Ọlọ́run ni, àṣà Ọlọ́run ni. Gbogbo ìgbà táwọn èèyàn bá ti, gbogbo ìgbà tíjọ kan, ìran kan, ìlú kan ọba ti dúró ti Ọlọ́run bí ọ̀tẹ̀ lágbára, gbogbo àwọn tó bá jẹ́ alágbára tó jẹ́ sí pé wọn ò mọ Ọlọ́run, Ọlọ́run yóò padà máa tẹ àwọn alágbára, yóò máa tẹ̀ wọ́n lórí ba fún gbogbo àwọn tó wọ́n bá jẹ́ àwọn tí wọ́n tẹ̀ lágbára tó jẹ́ sí pé wọ́n dúró ti Ọlọ́run ni. Nínú àwọn àǹfààní tí ogun yìí mú wá, á rí wípé lẹ́yìn ìgbà tí wọ́n ja ogun yìí, àwọn mùsùlùmí wọ́n dẹni tí gbogbo ayé ń bẹ̀rù níjọ́ náà lọ́hùn. Àwọn ayé ń bàbàrà wọn, bíbàbàrà wọn, ogun yìí fi bíbàbàrà ìbàbàrà àwọn mùsùlùmí, ogun yìí ó fi bíbàbàrà náà, ó fi bíbàbàrà wọn, ó fi sẹ́mi àwọn ayé, débi pé ìṣesí àwọn mùsùlùmí wá sàn láwùjọ, àwọn náà wá lẹ́nu ọ̀rọ̀, wọ́n dẹni iyì, wọ́n dẹni àpọ́nlé, wọ́n dẹni tó já sí pé ẹnìkan ò lè ronú kan pé ká lọ kọlù wọn lójijì. Bẹ́ẹ̀ ni àṣà Ọlọ́run, gbogbo àwọn tó bá ti dúró ti Ọlọ́run, Ọlọ́run yóò máa dúró tì wọ́n. Nínú àwọn nǹkan tí ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ látara ogun Bádìrì, a rí wípé khatmiyatu nasrullahi li ahli al-haqq, a rí wípé ìrànlọ́wọ́ Ọlọ́run ó ti di dandan. Ìrànlọ́wọ́ Ọlọ́run, ìkúnni Ọlọ́run, àránṣẹ́ Ọlọ́run ó ti di dandan fún gbogbo àwọn tó bá jẹ́ àwọn ẹni òdodo, gbogbo àwọn ẹni tó bá jólódodo tí wọ́n dúró tọ̀ Ọlọ́run lódodo, tí wọ́n sì ń ṣòdodo láyé, kò sí kankan fún wọn bí kì í bá já sí pé ìrànlọ́wọ́ Ọlọ́run, àránṣẹ́ Ọlọ́run yóò máa wà pẹ̀lú wọn náà ni. Ogun Bádìrì jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀. Ẹ̀rí ó jẹ́ ká mọ̀ wípé ìrànlọ́wọ́, ìṣẹ́gun kì í ṣe pé ká pọ̀ lówó, kì í ṣe pé ká pọ̀ lágbára, kì í ṣe pé ká pọ̀ nínú dúkìá, bí kì í bá já sí pé ìdúró ti Ọlọ́run, ìgbà fún Ọlọ́run, ìjúralẹ̀ fún Ọlọ́run, òun ni máa ń sọ ní alágbára, òun ní sì ń jẹ́ ká rí ìrànlọ́wọ́ lórí àwọn ọ̀tá. Nítorí pé Ọlọ́run sọ pé wa man nasru illa min indillahi inna Allaha azizun hakim. Ọlọ́run ní àránṣẹ́ ò sí níbì kan o, agbára ò sí níbì kan o, ìṣẹ́gun kò sí níbì kan, kọ́dà kò sí níbi tí àwa ń rò ń pé àwọn nǹkan èlò ogun tá a ní nì, tá a rò ń pé òun ní agbára ìṣẹ́gun wa, ibi táwa ń rò ó sí, Ọlọ́run ní kò sí bẹ́ẹ̀, kò sí bẹ́ẹ̀. Ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run ọba ní ìṣẹ́gun ń bẹ, ọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run ọba ní àránṣẹ́ ń bẹ. Gbogbo ẹni tí bá ń fẹ́ ìṣẹ́gun nínú ayé, nínú ètò gbogbo, bí gbogbo ohun yòówó lè dojú kọ ẹ nínú problem láyé, má ràn kan ẹnìkan, má ràn kan agbára kan, bí kì í bá já sí pé dúró ti Ọlọ́run ọba. Tó bá dúró ti Ọlọ́run, ó rí ṣẹ́gun. Nínú àwọn ẹ̀kọ́ tí ogun Bádùrù ń kọ́ wa, ogun Bádùrù ń kọ́ wa ń pé gbogbo ìgbà téèyàn bá fẹ́ ṣe nǹkan láyé, lóòótọ́ á dúró tọlọ́run, á gbára lọ́lọ́run, àmọ́ àní ṣe kí ni, àní káwọ́ gbéra. Àwọn nǹkan tó yẹ ká mú ṣe, èèyàn gbọ́dọ̀ mú ṣe. Ó dàgẹ́ bẹ́ẹ̀ tí ń wá owó nísìn, tó jẹ́ pé wọ́n ń ṣàdúrà pọ̀lọ́run fún mi lówó, fún mi lówó, tí kò sì wá nǹkan ṣe, kò wá nǹkan kan ṣe tí ó tẹ́ pé ibẹ̀ ni ó ti máa rí gbígbàdúrà Ọlọ́run. Ẹ̀rí ẹ wà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam nígbà tó ń lọ ojú ogun yìí, Ànábì gbìyànjú, Ànábì ò káwọ́ gbéra, Ànábì gbìyànjú, ó ṣètò, ó ṣe ṣáwọ́rà pẹ̀lú àwọn mùsùlùmí, ó tètè yára wàràwàràwàrà, wọ́n tètè dé àyè ojú ogun ni láti lọ ṣe kíni, láti lè lọ ṣe ẹ̀ṣà àyè ibi tí ó jẹ́ tí ó rọ̀ wọ́n lọ́rùn. Ẹ̀rí bákan náà, Ànábì tètò àwọn ọmọ ogun ẹ̀, ó tò wọ́n, àwọn tó yẹ kó wà wájú, àwọn tó yẹ kó wà lẹ́yìn, tó ogun ó fi ṣe kíni, tí ogun ó fi yìn wọ́n. Lẹ́yìn wá gbà náà, Ànábì wá ṣàdúà. Ẹ̀rí Ànábì ò káwọ́ gbéra kọ́sán pé òun retí ìrànlọ́wọ́ Ọlọ́run, bí kò bá yẹ pé ohun tó yẹ kó mú ṣe gẹ́gẹ́ bí ìjéèyàn, ohun tó yẹ kó mú ṣe tí ń bẹ nínú agbára ẹ̀, nínú ìkápá ẹ̀, nínú ìbá agbára tọ́lọ́run fún ìjéèyàn Ànábì Muhammad, Ànábì lóúnjọ́ náà kó tó wá fi ìgbà alẹ́ Ọlọ́run ọba fi kún. Eléyìí náà ń jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí láyé. Gbogbo ìgbà tá a bá fẹ́ ṣe nǹkan, gbogbo ìgbà tá a bá wà láyé, àwa mùsùlùmí a gbọ́dọ̀ máa káwọ́ gbéra. Àwa mùsùlùmí a gbọ́dọ̀ máa káwọ́ gbéra. Tá a bá wo nǹkan tí ń ṣẹlẹ̀ láyé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ nísìn, á rí pé àwọn nìkan ń bẹ náà pé náà àwọn mùsùlùmí sẹ́ wọn ò káwọ́ gbéra ní fi ń yìn wọ́n. Wọ́n gbìyànjú gbogbo ìmọ̀, gbogbo ọgbọ́n tí wọ́n ní Làwọn náà fi gbìyànjú ni wọ́n fi pèsè nǹkan ogun. Làwọn tí wọ́n pera wọn lágbára láyé lénìí, ojú ń tì wọ́n. Àwọn tó ń pera wọn lágbára láyé lénìí, ibi tí wọ́n ń rò, ibi tí ohun tí wọ́n ń rò, wọn bára wọn bẹ̀ mọ́, ibòmíràn bára wọn. Bí kì í bá já sí pé àwọn ìlú táwọn ń rò ń pé wọ́n jẹ́ ọ̀lẹ ni, tí ìbá pé àwọn ìlú yẹn nípalẹ̀mọ́ gidi nínú gbogbo nǹkan tó rọrùn fún wọn, nínú ọgbọ́n, nínú ìkápá ni. Ẹ rí wípé ibi tí wọ́n rora wọn sí bọ́ ẹ̀bẹ̀ náà padà á bára wọn. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, nínú ẹ̀kọ́ tá a kọ́ ní ogun Bádìrì, gbogbo ìgbà téèyàn bá fẹ́ ṣe nǹkan láyé, lẹ́yìn ìgbà tó bá gbá a lọ́lọ́run, ìwọ náà gbìyànjú kó o ṣe nǹkan tó yẹ kó o ṣe, kó o mú nǹkan tó yẹ kó o ṣe, kó o mú un ṣe lásìkò kó fi lè yìn ọ́. Bákan náà, nínú àwọn nǹkan tí ànábì, nínú àwọn nǹkan, nínú àwọn ẹ̀kọ́ tí ogun Bádùrù tí ó kọ́ wa, òun náà ni wípé gbogbo ìgbà tá a bá wà láyé, ẹ jẹ́ ká máa ṣe ṣáwọ́rà, ìjíròrò. Làákàyè tọ́lọ́run fún àwọn ọmọ ànábì Ádámà, làákàyè náà ọ̀làálà, a lè mọ nǹkan tán, a lè gbọ́n tán, ọ̀rọ̀ ò lè yé wa tán, a sì lè ríran tán. Ẹ̀rí nípa ànábì, nígbà tá ànábì fẹ́ jáde lé, ànábì ṣe ṣáwọ́rà pẹ̀lú àwọn kèfèrí, pẹ̀lú àwọn mùsùlùmí, àwọn sàábé, pé ǹjẹ́ ká lọ, ǹjẹ́ ká má lọ, àwọn tó ní ká lọ, àwọn tó ká má lọ, ẹnu wa kò sí ń gbé kí wọ́n lọ. Nígbà tá ànábì dé àyè ibi tó ń fẹ́ jagun, ànábì ṣe ṣáwọ́rà, ibo ni ká dúró sí. Arákùnrin tá à ń pè ní Khubab ọmọ Munzir, òun wá fún ànábì Muhammad, ó fún olóye ń gbé, ẹ jẹ́ ká dúró sí báyìí, ẹ jẹ́ kí omi Bádìrù, kànga Bádìrù, ẹ jẹ́ kó wà lẹ́yìn wa, kí àwọn kèfèrí má ráyè dédé ẹ̀. Ànábì ṣe ṣáwọ́rà, gbogbo ṣáwọ́rà tá ànábì ṣe ń jọ́ náà lọ́hùn, ẹ wo àbájáde ẹ̀, ẹ wo ohun tó fún, ẹ wo ohun tó jẹ jáde ńbẹ̀, ní tó jẹ́ sí pé àwọn ṣáwọ́rà yẹn ó wúlò púpọ̀. Ogun Bádùrù ń jẹ́ ká mọ̀ wípé a gbọ́dọ̀ máa ṣe ṣáwọ́rà. Nínú ogun Bádùrù, a rí wípé àkọ́kọ́ wọ́tàn àkídà, ìmọ̀ Ọlọ́run ọba lọ́kan ṣo, ìṣọ́ Ọlọ́run ọba lọ́kan ṣo, agbára tí ń bẹ lára kéèyàn dúró tọ̀ Ọlọ́run, àti ìrànlọ́wọ́ tọ́lọ́run máa ń ran gbogbo ẹni tó bá ní ìmọ̀ọ́nù, ìgbàgbọ́ fún Ọlọ́run ọba, ó lágbára lórí àwọn nǹkan dúkìá tá à ń kójọ láyé lọ. Tó bá pẹ́ dúkìá ni àti agbára ayé ni, àwọn mùsùlùmí ò gbọdọ̀, wọn ò ní ṣẹ́gun àwọn kèfèrí, nítorí pé àwọn kèfèrí kó gbogbo nǹkan tí ń jẹ́ nǹkan ọrọ̀, nǹkan irinṣẹ́ ogun já wá pẹ̀lú bóńkà wọn ṣe pọ̀ tó. Àwọn mùsùlùmí, àwọn ò ní kankan mú dání bí kìí pé ìgbàfọ́lọ́hún, ìmọ̀nù òdodo, òun ni wọ́n lò, ni wọ́n fi ṣẹ́gun àwọn kèfèrí. Nínú àwọn nǹkan tí ẹ̀kọ́ tí ogun Bádùrù kọ́ wa, òun náà ni ìṣe mímọ́ pẹ̀lú Ọlọ́run, ìjúralẹ̀ fún Ọlọ́run, ìtẹríba fún Ọlọ́run. Àwọn kèfèrí ṣe mímọ́ pẹ̀lú Ọlọ́run, àwọn mùsùlùmí, astaghfirullah, àwọn sàábì àná Muhammad, wọ́n ṣe mímọ́ pẹ̀lú Ọlọ́run, wọ́n jura wọn lẹ̀ fún Ọlọ́run, ń gbé bàbá bógun lọ ká bógun lọ nítorí Ọlọ́run ni. Wọ́n jura lẹ̀, ìjura wọn lẹ̀ ni àti ṣe mímọ́ pẹ̀lú Ọlọ́run, òun ló bí kí ìrànlọ́wọ́ ó sọ̀kalẹ̀ láti sánmà, táwọn màláíkà sọ̀kalẹ̀ tí wọ́n kún wọn, tí wọ́n fi borí àwọn kèfèrí. Nínú àwọn àǹfààní tá a rí nínú ogun Bádùrù, pàtàkì àdúà, àdúà ó wà, ó pàtàkì jùlọ nínú ìgbésí ayé ọmọ ànábì Ádámà. Ẹ̀rù ńgbà tá ànábì ó gbìyànjú, gbogbo ìyànjú tó gbà, ànábì tó wá ṣe àdúà, gbogbo àdúà ni òun ló bí ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn tí Ọlọ́run ṣe fún ànábì Muhammad. Nínú àwọn àǹfààní tá a rí nínú ogun Bádùrù, ẹ̀kọ́ ogun, ìwà tó dáa, gbogbo àwọn ẹrú tànábì kó lójú ogun, tànábì ti ṣàdéhùn fún wọn pé tẹ́ ẹ bá san iye báyìí, á fi ẹ́ lẹ̀. Wọ́n san, ànábì fi wọ́n lẹ̀. Tẹ́ ẹ bá kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ báyìí, á fi yín lẹ̀. Wọ́n kọ́ wọn lẹ́kọ̀ọ́, wọ́n fi ànábì hùwà òdodo, ó ṣe dodo, ó ṣòdodo, ó ṣe mímọ́ pẹ̀lú wọn. Gbogbo kínní ń kọ́ wa lẹ́kọ̀ọ́ pé gbogbo gbàtà bá wà láyé, a ní láti ní ìwà ìjọmọlúàbí, ìwà tí ọ̀dà. Eléyìí náà ni èyí tí a lè rí sọ nínú ogun àkọ́kọ́, ogun tánà Muhammad sallallahu alaihi wasallam tó jà nínú Islam, tí ogun yìí tó ti wá fún Islam, tó fún àwọn mùsùlùmí, tó fún wọn lágbára nínú ayé. Ogun yìí ṣẹlẹ̀ nínú oṣù alápọ̀nlé yìí, oṣù Ramadana, oṣù ìkẹ́, oṣù ìgẹ̀. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Èyí tí a sọ yìí náà, Ọlọ́run kò ṣe é ní òkùnfọ̀ oríire fún aláyà tàlàkìyàmà. Ramadan náà ó ń lọ báyìí, ó ń lọ díẹ̀díẹ̀. Ìwọ Ọlọ́run ọba, gbogbo ìta ti ṣe ń bẹ̀, Ọlọ́run ní bàdà má ṣe gbà á ní bàdà fún wa. Èyí tó kù náà, Ọlọ́run má jọ fi dárò ẹnì kọ̀ọ̀kan wa o. Wá jẹ́ ká jèrè nílẹ̀ ayé àti ní ọ̀la alkiyama. Gbogbo àwọn bàbá wa, Haji Abdulrazaki Àtàwọn àbúrò rẹ̀ tó ń gbétò yìí kalẹ̀, ọlọ́mọṣàbà san wọ́n lẹ́san rẹ̀. Haza wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.